Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni ọdún bá láyé. Ó sọ pé f'Olúwa. Ẹni ọdún bá láyé. Ó sọ pé f'Olúwa. Èmi lọ́jọ́ òbí mi wọ́n dùnú yàtọ̀. Èmi lọ́jọ́ òbí mi wọ́n dùnú yàtọ̀. Àjọ tó lọ sọ̀rọ̀ bàbá tó sì gbà yìí. Ẹni ọdún bá láyé kó sọ pé f'Olúwa. Ẹni ọdún bá láyé. Ó sọ pé f'Olúwa. Ẹni ọdún bá láyé. Ó sọ pé f'Olúwa. Èmi lọ́jọ́ òbí mi wọ́n dùnú yàtọ̀. Èmi lọ́jọ́.
Thank you so much for your support. Right from the day I announced my birthday party, I've been receiving calls from different people. A lot of people has bought their tables. Thank you so much. I really appreciate you. As you all know, the celebration date fixed 19th of February, which falls within the election season. The organizer and my management, I mean Hunter TV and my management, including myself, we have decided to change the date by one month, which already moved to 19th of March 2023 at the same venue, Oriental. So thank you so much.
Ọ̀rọ̀ bó tó ń bọ̀ lọ́nà tí ó sì fọkàn balẹ̀ fẹ́nìkan o. Lọ́lá Olúwa ọba oko, gbẹ̀dùgbẹ̀ tó mi yóò ní jábọ́. Aláwọ̀ lọ́lá aláwòrán aláwòrán, dùgbẹ̀dùgbẹ̀ tó mi yóò ní jábọ́. Ẹ̀yin sọmọ rí ọgbọ́n jàgbára lọ o, agbára ń bẹ lọ́wọ́ àwọn òṣèlú wa o.
Yàtọ̀. Èmi lọ́jọ́ òbí mi wọ́n dùnú yàtọ̀. Aṣọ tó lọ sọ̀rọ̀ bàbá tó sì gbà yìí. Ẹni Olúwa láyé kó sọ pé f'Olúwa. Ọjọ́ òbí o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àlàó ọjọ́ òbí o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ tó bí wà láyé. Àwọn òbí wa ń gbàlù wọ́n gbàjọ wọ́n sọ pé Ọlọ́run. Sọmọ tá a bí ìlàlálùbáríkà. Àlàó ọjọ́ òbí o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Sẹ́ẹ̀rì kí ọjọ́ òbí o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ tó bí wà láyé. Àwọn òbí wa ń gbàlù wọ́n gbàjọ wọ́n sọ pé Ọlọ́run. Sọmọ tá a bí ìlàlálùbáríkà. Ọmọ náà tó bá dàgbà kí ló yẹ kó ṣe? Kó bá lò ẹnì kan máa jó. Tó bá dàgbà kí ló yẹ kó ṣe? Kó bá lò ẹnì kan máa jó. Àgàgà tó bá kọ́ lórí. Ìlú orin wo ló yẹ ká kọ́ fún? Orin ọpẹ́ ló yẹ ká kọ́ fún. Tó gbà lù ó sì máa mú jó. Ó gbà lù ó sì máa mú jó. Ó gbà lù ó sì máa mú jó. Ó bí happy ó sì máa mú jó. Ó dance ya. Ó bí happy ó sì máa mú jó. Ó sì máa mú jó. Golden Jubilee, China, happy birthday to you. From 1966 to 2016, it is not easy to become 50. I wish you long life and prosperity. It is not easy to become 50. I wish you long life and prosperity. Òṣọjọ́ bí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ o. Òṣọjọ́ bí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ o. From 1966 oh, to 2016 is equal to 50. Àkànbí Lárẹ̀wájú ọmọdé Túndé kó pẹ́ láyé. Life begin at 50, Ṣàìná ọdẹ Túndé o. Àmọ́ oníkòyí ẹ̀ṣọ́ o. Àdìpẹ́lẹ́ mọ́ lójú ogun. Ọmọ ìjàyè nílé kúnmí kúnmí tí kún mọ́ lórùn Àkànbí adé. Ààrẹ ń pè ẹ́ ń báwọn tífà. Tífà ẹ̀ bá bọ̀rẹ̀, títà rẹ̀ ò bá fọ́rẹ́ ńkọ́. Kúnmí òkú ní láti ẹ̀sìn àbí kò dídí ẹran lọ́wọ́ ẹni Àkànbí ọdẹ Túndé. Ìdónílé màmá ẹ̀ létí omi.
Màmá tún lọ́mọdé súnmọ́ ẹjú ẹ̀ fórí ìṣá o. Bàbá Ọlásílẹ̀ nílùú London. Bàbá Ṣéhù nílùú London. Bàbá Táíwò Kẹ́hìndé o tó ń bẹ l'Amẹ́ríkà o. Bàbá Àlímọ́. Àlímọ́tù tó ń bẹ l'Amẹ́ríkà. Bàbá Násìmù. Násìmù tó ń bẹ ní Amẹ́ríkà. Bàbá Rílíwánù ìyẹn ń bẹ lámẹ́. Ó bàbá oníwàlídì mi tó ń bẹ l'Amẹ́ríkà. Bàbá Násìrì. Bàbá Násìràtù nílùú London. Owó bàbá oníkàlídì nílùú Canada o. Akọ̀bí mi múdà mi ọmọdé. Múdà sára mi ọmọdé Musa dàrẹ́ tán àkànbí adé. Aláṣẹ lárí sáyìn mi ò ṣe ń gan o. Ọkọ̀ bọ́lá òun ò pè yànnà wílọ́bì. Ọkọ̀ kàbílà dùn anábàlógún ò ṣeun gan o. Ọkọ̀ alájà Bíọ́lá Bíọ́lá ọ̀ṣọ́ o. Ọkọ̀ alájà Fúsàtù ní ọkọ̀ tẹ́tí tẹ́bùtà yẹ Canada ló ń gbé. Ẹ mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́ o, mo wá bá ẹ dúpẹ́ kó dọjọ́ èmi. Jẹ́ kó ṣàmọ́dún ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ o. Mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́ o, mo wá bá ẹ dúpẹ́ o, kó dọjọ́ èmi. Jẹ́ kó ṣàmọ́dún ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ o. Mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́, mo bá ẹ dúpẹ́ o, mo wá bá ẹ dúpẹ́ kó dọjọ́ èmi. Jẹ́ kó ṣàmọ́dún ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́, mo wá bá ẹ dúpẹ́ o, mo wá bá ẹ dúpẹ́ kó dọjọ́ èmi. Jẹ́ kó ṣàmọ́dún ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀. Àkàlàmàgbò kì í pọ́dún jẹ, gúnugún ikú léwé ṣàìná o. Àkàlàmàgbò kì í pọ́dún jẹ, gúnugún ikú léwé ṣàìná o. Ọmọdé tó ń dé lóní àbáhùn dúpẹ́ o. Àbáhùn dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé. Tó fún un lálàáfíà tó tún fún un lówó. Ẹ̀mí ọlágùn kó má ṣe ṣọ́kùn. Ọmọdé tó ń dé lóní àbáhùn dúpẹ́ o. Àbáhùn dúpẹ́ lọ́wọ́ àdáni wáyé. Tó fún un lálàáfíà tó tún fún un lówó. Ẹ̀mí ọlágùn kó má ṣe ṣọ́kùn. Ọmọdé kù sẹ́ríkì fún. Ọmọdé kù ṣe bí abalọ́lá. Ṣáínà ṣe fífi yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Nínú owó pẹ̀lú àlàáfíà. Ìlàlẹ́ àmọ́ ìṣàkàrà ìṣàlà o. Ìlàlẹ́ àmọ́ ìṣàkàrà ìṣàlà o. Ṣáínà ọmọdé tún dé ní kí n bá wọn kí His Excellency. Gọ́ọ̀nà Akínwùmí Àǹbọ̀dé Èkó ìbàjẹ́ o. Lórí ìtẹ̀síwájú Èkó ló jà kan bí lógún. Ṣáínà ọmọdé tún dé ní báwọn kí kábíyèsí o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.